Ìlànà méjì ni a fi máa ń yá èdè wọnú èdè Yorùbá. A ní ìlànà àfetíyá àti ìlànà àfojúyá. Joseph sí Jósẹ́fù, ó jẹ́ ìlànà àfetíyá, Joseph sí Jósẹ́fù. Peter sí Pétérù, ó jẹ́ ìlànà àfojúyá. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ mìíràn wà tí wọn kì í ṣe ògidì èdè Yorùbá tí a ti gbà wọnú èdè Yorùbá tí a máa ń lò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá ní ayé òde òní, tó jẹ́ pé àwọn ẹlòmíràn gan ò mọ̀ pé wọn kì í ṣe ògidì ọ̀rọ̀ Yorùbá. Fún àpẹẹrẹ, àmín, àdúrà, àlùbọ́sà, àlàáfíà, àlùbáríkà. Kí wá ní àwọn ògidì Yorùbá fún àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Ìkíní, àmín. Ògidì Yorùbá fún àmín ni àṣẹ. Ìkejì, àdúrà. Ògidì Yorùbá fún àdúrà ni ire. Ìkẹta, àlùbọ́sà. Àlùbọ́sà ò ní ògidì ọ̀rọ̀ Yorùbá nítorí pé a kì í gbin àlùbọ́sà ní ilẹ̀ Yorùbá. Kí wá ní ògidì Yorùbá fún ìkẹrin àti ìkarùn-ún tí í ṣe àlàáfíà àti àlùbáríkà? Ẹ bá wa fi sí comment section wa. Ẹ ṣeun.